Alábòsí èèyàn náà ni.
أحمده تعالى.
Èyí ń dúpẹ́ fọlọ́run ọba náà, ọba àlekè ọlá.
وأشكره.
Èyí sì ń dúpẹ́ fún yín ní gbogbo ìgbà.
من علينا من أساسات لإنعامه ونستعين به ونستفيد به.
Èyí ń dúpẹ́ fọlọ́run ọba náà lórí àwọn àdẹ̀rà rẹ̀ tí ò lóòkà tí ń ṣe lórí wa. Mo wá wá foríjì lọ́dọ̀ Ọlọ́run ọba náà, mo sì wá ràn sí lọ́dọ̀ rẹ̀.
ونستهديه.
Mo sì wá wá ìmọ̀nà Ọlọ́run ọba náà kó fi gbogbo wa mọ̀nà.
ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
Mo wá sáde Ọlọ́run ọba níbi ìròyìn ibú tí ń bẹ lẹ́mìí wa tí wọ́n ń gbéṣẹ́ ibú jáde lọ́wọ́ wa.
إنه ما يهديه فهو المهتد.
Torí gbogbo ẹni tọ́lọ́run bá ti fọ̀nà mà, òun náà ní fi mọ̀nà o.
وما يضلل فلا تجد له وليا مرشدا.
Ẹni tọ́lọ́run bá lóun ti sọnù, kò sẹ́ni tó lè fi mọ̀nà mọ́ lẹ́yìn Ọlọ́run.
أشهد أن لا إله إلا الله.
Mo wá ṣe jẹ́rìí pé kò sọ́ba kálẹ̀ ọba tí ń jẹ́ Allahu yìí.
وحده لا شريك له.
Ọba kan ṣoṣo ni, ọba tí ò lórogún.
له الملك.
Ọba tó lọ́lá ni.
وله الحمد.
Ọba tó sì lọ pẹ́tà ń dá yìí náà ni.
الآخرة والأولى.
Bá a ti ń da láyé, tó bá dàlí kíámù, òun náà la máa dúpẹ́ fún o.
وله الحكم.
Òun náà ló ní gbogbo ìdájọ́ pátápátá.
وإليه النشور.
Gbogbo nǹkan pátápátá ọ̀dọ̀ ẹ̀ náà ní padà wá darí sí.
سيدنا وحبيبنا.
Mo wá ṣe jẹ́rìí pé aṣáájú olólùfẹ́ wa ni.
ومولانا.
Àti ọ̀gá wa.
محمد عبد الله.
Ànábì wa Muhammad, pẹ̀lú ọlọ́ọ̀bá ní ṣe.
ورسوله.
Òjíṣẹ́ ọlọ́ọ̀bá ní sì ń ṣe.
نبي الله من خلقه.
Ẹni tọ́lọ́run bá yàn tó sàlásẹ̀ nú àwọn ẹ̀dá rẹ̀ ni.
وحبيبه.
Ẹni tọ́lọ́run bá sì fífẹ́ sí ni.
إنه بلغ الرسالة.
Ànábì wa Muhammad tá a wí, iṣẹ́ ọlọ́ọ̀bá tọ́lọ́ọ̀bá gbé fún ọmọdé góńgó.
الأمانة.
Ó sì gbé pé àfipamọ́ fáwọn èèyàn.
وكشف الغمة.
Gbogbo wàhálà tí ń bẹ láyé palẹ̀mọ́ rẹ̀.
ونصح الأمة.
Ó sì ṣe wáàsí fáwọn ìjọ.
تركنا على المحجة البيضاء.
Ìjọ tànábì ó kò láyé, ó fi aṣojú ọ̀nà kan tó mọ́lẹ̀ gbòó ni.
كنهارها.
Sọ ẹ pé òru rẹ̀ bí ọ̀sán náà lórí o.
لا يزيغ عنها إلا هالك.
Kò sẹ́nìkan tó wà kó lójú ọ̀nà Ànábì wa Muhammad fẹ́yìn tí ó parẹ́ ni o.
اللهم صل وسلم.
Ọlọ́run mọ́sà bá ṣe ìkẹ́ bá ṣe ìgẹ̀.
اللهم صل وسلم.
Mọ́sà bá ṣe ìkẹ́ bá ṣe ìgẹ̀ Ọlọ́run.
اللهم صل وسلم.
Ọlọ́run mọ́sà bá ṣe ìkẹ́ bá ṣe ìgẹ̀.
وبارك.
Bá a sàlùbáríkà.
على خاتم الأنبياء.
Fún gbogbo ta ni ẹni tó gbẹ̀yìn gbogbo ànábì Ọlọ́run.
وإمام المرسلين.
Tó sì jẹ́ aṣáájú àtàwọn aránṣẹ́ nínú wọn.
وعلى آله.
Kò mọ̀ bá wọn ará ilé ẹ̀.
أصحابه.
Kò mọ̀ bá wọn sàhábà rẹ̀.
والتابعين لهم بإحسان.
Àti gbogbo àwọn tó fi dáadáa tẹ̀lé pẹ̀lú dáadáa.
إلى يوم الدين.
Tí ó fi dijọ́ ẹ̀san.
في جمعة المهدية.
Èyí tó yẹ pé àwọn bá wa sọ̀rọ̀ ní jímọ̀ táwọn aláǹfààní àti máa bẹ pẹ̀lú wa báyìí.
ذلك أن التقوى
Látara bẹ́ẹ̀. Torí pé tá à ń pè níbẹ̀rù Ọlọ́run.
أساس كل فضيلة.
Òun náà ní ìbẹ̀rẹ̀ gbogbo tá a bá ń pè lọ́lá yá àlùkìyámà, òun náà ló bẹ̀rẹ̀ rẹ̀.
والخوف من الله.
Ká bẹ̀rù Ọlọ́run ọba yìí. Ká bẹ̀rù Ọlọ́run.
رأس كل الخير في الدنيا والآخرة.
Òun náà ní àkórí gbogbo tá a bá ń pè ní oore ayé àtàlùkìyámà.
الخوف من الله.
Ẹ̀rí ká bẹ̀rù Ọlọ́run ọba yìí.
من أسباب تمكن المسلمين في الأرض.
Òun náà ni okùnfà tọ́lọ́run bá fẹ́ fáwọn mùsùlùmí. Tí mùsùlùmí bá níbẹ̀rù Ọlọ́run bá, yóò jẹ́ kó jókòó, yóò jẹ́ kó nífọ̀kànbalẹ̀ lórí ilẹ̀ ayé yìí.
استمعوا إلى قول الحق سبحانه وتعالى.
Wọ́n ní kó lè bá yé wa dáadáa, ká gbọ́n tọ́lọ́run ọba àlékè ọlọ́ba tó lọ́rọ̀ tí ń sọ fún wa.
وقال الذين كفروا.
Ọlọ́run bá láwọn tán ya kèfèrí, wọ́n sọ yí pé wọ́n sọ fáwọn òjíṣẹ́ tá a rán sí wọn.
لرسلهم. الظالمين.
Ọlọ́run ọba wa ní ìrẹ́ ànábì Muhammad máa sọ fún wọn, gbogbo àtàjálábòsí wọn á padà wá pa wọn rẹ́ ni o.
ولنسكننكم الأرض من بعده.
A sì fi gbogbo àwọn tí wọ́n pé wọ́n gbà Ọlọ́run bá gbọ́, a fi wọn lọ́kàn balẹ̀, a gbà wọn láì lórí lẹ́lẹ̀.
ذلك لمن خاف مقامي.
Látara yìí pé wọ́n bẹ̀rù dúró níwájú èmi Ọlọ́run bá ń jọ kan o.
وخاف وعيد.
Wọ́n sì bẹ̀rù pé Ọlọ́run bá mọ̀ lérí pé òun jẹ wá ń yà, kó mọ̀ jẹ wá ń yà.
أيها المسلمين.
Ẹ mùsùlùmí òdodo.
إذا نظرنا، يعني إذا نظرنا إلى دنيانا الحاضرة.
Àwọn bàbá ní gbogbo wa tó ń bẹ́ ń kalẹ̀ ìta bá fara rẹ̀ ta wòye sáyé, ayé tá ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí.
وجدنا أن هناك تقلبات العديدة.
Wọn láàrin pé gbogbo wa náà là ń gbọ́ gbọ́ mi sí omi ò tó báwọn ilé bá ti parí ìjà pẹ̀lú iná títí bẹ̀rẹ̀, àwọn kan ti ń jà tiwọn lọ́ báyìí, àwa náà rántí wa Nàìjíríà.
ومن بلد كانت حاله يحولونه لمرض أو لبلاء.
Àwọn míì ń bẹ nílùú mi tọ́ ẹ pé àdánwò táwọn ń bẹ̀rẹ̀ pẹ̀lú tiwọn ni pé àìsàn àwọn àgbáwò kófídì ní dà wọ́n láàmú.
ولا يعني الذي لم يراه السابقون.
Èyí tó ẹ pé gbogbo àwọn tó ti wá sáyé ká tó dé, wọn ò gbọ́rú ẹ̀rí, wọn ò rírú ẹ̀rí, wọn ò sì gbọ́ tí ń jẹ́ kófídì rí.
ومن البلد كان الناس فيه.
Àwọn ìlú kan ní ìsìn bẹ tó pé àwọn èèyàn tí wọ́n ń bẹ ń bẹ tiwọn.
يذوقون المرارة الجوع.
Àwọn tí ń dà wọn láàmú níbẹ̀, òun náà ní ebi, ebi ìyà yìí ní ń jẹ wọ́n níyà.
أو الفاقة التي لا نهاية لها. قالوا الله لها عافية.
Àwọn bàbá ọlọ́kankan ibi táwádìí àwọn bí Ọlọ́run bàbá lè kí ọlá fún gbogbo Olúwa Nàìjíríà kò fi aláàbalẹ̀ kó jájú kó àlàáfíà.
ومن بلد كان ضعفاء أهله
Yìí sì ń bẹ nílùú mi. Àwọn tó yẹ pé àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ń jẹ́ àwọn tí wọ́n lágbára, tó ń jẹ́ àwọn ọ̀lẹ.
يموتون كل يوم.
Gbogbo gbàlà wọn kú, bí bàbá ti kú bẹ́ẹ̀ lọ́wọ́ dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìyá náà kú mọ́ wọn lọ́wọ́.
نتيجة لبسطة الأقوياء.
Kò wá sí ti ń pa wọn, kò sí ti ń jẹ wọn níyà, àwọn alágbára tí wọ́n ń lo agbára lé wọn lórí ni.
وهو رساؤهم.
Aláwọn tó yẹ pé àwọn tó jó lórí wọn ni wọ́n lo.
أيها المسلمون.
Ẹ mùsùlùmí òdodo.
فهل تدرون السبب في كل ذلك؟
Àwọn àbára wọn fi gbogbo yín léèrè ìyí tó ń kálukú tó nílùú kọ̀ọ̀kan wọn yìí, wọ́n ní ìjẹ́ wa mọ sábàbí kí ló fà tí wọ́n fi ń rí gbogbo tán rí yìí.
إنه هل بعد عن الله.
Wọ́n ní kò sí tó fà á, wọ́n jìnnà sọ́lọ́ ọba àlekè ọlá ni.
بعد عن الله جل جلاله.
Wọ́n jìnnà sọba tó gbọngbọ́n, ọba tí ò ní lé ní kó tó mú ni.
يقول الحق سبحانه لسيدنا آدم وأمنا حواء.
Àwọn torí pé Ọlọ́run ọba àlekè ọlá ń sọ fún baba ńlá wa níbi Ádámà àti ìyá wa Hàwáwù ńjọ́ náà wọn.
يعني بعد عودهما من الجنة.
Lẹ́yìn ìgbà tọ́lọ́run ọba tó lé wọn kó nínú àlìjẹ́nà, tó mú wọn jáde kó lálìjẹ́nà, wá sọ fún wọn o.
قال اهبطوا منها.
Yìí ń sọ fún wọn o. Ẹ̀yin méjèèjì, ẹ máa lọ, ẹ kó nínú àlìjẹ́nà náà, ẹ máa lọ o.
اهبطوا منها جميعا.
Gbogbo yín pátápátá ní kẹ́ ẹ máa lọ àtàwọn ọmọdọ́mọ yín.
بعضكم لبعض عدو.
Bẹ́ẹ̀ bá ti wá dá yín tán o, ẹ padà máa bá wa yín jẹ́, ẹ máa múra yín lọ́ta ní.
وإما يأتينكم مني هدى.
Tó bá ti wá darí kò níbi ìrántí mi Ọlọ́run.
فإن له معيشة
Ọlọ́run bá ní ẹ lọ mọ ìsẹ̀mí tó le koko lẹ́ẹ̀ máa lò nínú ayé tẹ́ wà.
ونحشره يوم القيامة أعمى.
Ọlọ́run bá ní kò wá tán síbẹ̀, tó bá dàlí kìámà, á kó yín jọ lálì kìámà ní sáájú àwọn afọ́jú ni o.
قال أن لمن حشرتني أعمى
Ọlọ́run wá sọ pé tó bá dàlí kìámà yóò máa sọ pé ìwọ Ọlọ́run bá, mo rí nàgbà tí ń bẹ láyé, kí ló wá ní tìǹà lónìí?
وقد كنت بصيرا.
Mo ti rí nàgbà tí ń bẹ láyé.
قال كذلك، قال كذلك، قال كذلك أتتك آياتنا فنسيتها.
Ọlọ́run bá ní bó ti yẹ kó rí náà nù, ìjọ tó ń bẹ láyé, àmì mi Ọlọ́run bá wá bá o sì gbàgbé rẹ̀, o ò rántí rẹ̀, o ò tẹ́ náà ní sí i.
وكذلك اليوم.
Èyí tó ń fà tá a fi gbàgbé lórí ètò fi ń bẹ ní sáfù àwọn afọ́jú.
عباد الله.
Èèyàn rúṣin Ọlọ́run.
اتقوا الله في سركم.
Àwọn àbánúdọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa ká bẹ̀rù Ọlọ́run bá ní kọ̀kọ̀ ọba tí ń bá rẹ̀.
وعلانيتكم.
Ká sì máa bẹ̀rù Ọlọ́run bá náà ní gbangba.
واعلموا أن الخوف من الله
Kẹwàá lọ mọ́ o. Ipe ká bẹ̀rù Ọlọ́run ọba àlekè ọlá tẹ rí táwọn pariwo fún wa nì.
يحرس العبد العيشة الرغد.
Wọ́n ní kò sí tí ó máa jogún fọ́mọ ènìyàn tí bá ń bẹ̀rù Ọlọ́run ọba, ọkàn rẹ̀ ó balẹ̀, gbangba sí omi òtún òní sínú ìdààmú ayé rẹ̀.
يعني في حياته.
Ní gbogbo ayé tó bá fẹ́ lò, ọkàn rẹ̀ ó balẹ̀ ní.
يعني حياته الدنيوية وفي حياته الأخروية.
Yóò sì máa rí wàhálà ní gbogbo gbà.
والمشاق.
Bẹ́ẹ̀ sì ni yóò máa rí ìkókó lé kókó ni.
وضيق الحياة.
Bẹ́ẹ̀ sì ni ìsẹ̀mí rẹ̀ kò ní rọrùn fún, yóò máa lé fún ni.
لا يعلمها إلا الله.
Lẹ́yìn pé òun náà ò lè mọ̀gbà tóun ó kúrò níbi ìdààmú yìí, àfọlọ́run wà lékè ọlá.
قال تعالى.
Ọlọ́run wà lékè ọlá ló sọ bẹ́ẹ̀.
أصابكم من مصيبة.
Ọlọ́run bá ní kò sí mùsíbà kan tí máa ń dé bá láyé bí tí ń dé bá gbogbo olùkọ̀ọ̀kan yìí.
فبما كسبت أيديكم.
Ọlọ́run bá ní tẹ́ fọwọ́ ara yín fà ní tẹ́ bá máa jẹ́ kí n jẹ́ ayé sí o.
يعفو عن كثير.
Ọlọ́run bá ní àmọ́ àmọ́ ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ ṣe náà, gbogbo ẹ̀kọ́ ni fi ń jẹ yín yà ó, mo mójú kó mẹ́rin.
يعفو عن كثير.
Ọlọ́run bá sọ fún wa.
إني أخاف أن عصيت ربنا عذاب يوم عسير.
Èyí ń bẹ̀rù pé kí n ṣe Ọlọ́run ọba, kí n wá fèsì níjọ́ kan, ìjọ wo ọjọ́ tó lé nì.
قل الله.
Lọ sọ pé Ọlọ́run o.
قل الله.
Sọ pé Ọlọ́run o.
قل الله.
Sọ pé Ọlọ́run.
أعبد مخلصا.
Òrí àwọn tó ń sòfà yí àtàlìkìámà níjọ́ gbèdà àlìkìámà, àwọn tó ti sòfà yí náà ni.
على ذلك هو خسران المبين.
Ọlọ́run bá ní tẹ̀ bá mọ̀fò tó ga ju òfòrú àwọn báyìí tó gbàgbé Ọlọ́run bá tó lẹ́yìn rẹ̀.
له من فوقه ظلال من النار.
Ọlọ́run ọba tó bá dàlìkìámà, àwọn ìjì kan ó sẹ́ dìbò wọn ló gé ìjì náà ni.
ومن تحته ظلال ذلك.
Bẹ́ẹ̀ sì ni àwọn èéfín kan náà kó ti máa rúṣọ láti lẹ́lẹ̀.
يعرف الله به عباده.
Ọlọ́run ọba ní yóò máa fi eléyìí, yóò máa fi jẹ wọ́n níyà àwọn o.
يا عبادي.
Ẹ̀yin ẹrú mi.
يا عبادي.
Ẹ̀yin ẹrú mi.
فاتقون.
Ẹ bẹ̀rù mi.
أقول قولي هذا أستغفر الله لي.
Ọlọ́run ọba ní àwọn ọba láwọn ifun atú láwùí tú, Ọlọ́run bá kó foríjì mọ́ foríjì ẹ̀yin náà.
الحمد لله رب العالمين.
Ọpẹ́ fún Ọlọ́run ọba àti ọsọ́jà tó ń bẹ̀rù Ọlọ́run.
سيدنا محمد صلى الله عليه وسلم.
Aṣáájú ànábì Muhammad àti ìkẹ́ Ọlọ́run kó máa bá a.
أما بعد.
Lẹ́yìn wá gbà náà.
فقد جاء في حديثه الشريف.
Wọ́n ló ti wá nínú hadith ànábì Muhammad kan tó níyì báyìí.
هناك رجل.
Wọ́n ní pé ọkùnrin kan bẹ́ o.
أسرف على أنفسه.
Ọkùnrin tá a wí, ó lu ayé bí ò ti da, ó lálàsí ara rẹ̀ nínú ayé gan-an.
فلما حضره الموت.
Àmọ́ ńgbà tó wá rí pé ikú ní kẹlẹ̀kùn, ikú ti dé.
بنيه.
Ó wá sọ àsọ́lẹ̀ fáwọn. Bẹ́ẹ̀ bá ti wá ṣe òun náà tán mọ́ra wọn, ẹ wá kó àwọn ẹrú yẹn kó jọ.
ثم سروني في الريح.
Tẹ́ ẹ bá tó wá sí bẹ́ẹ̀, ẹ wá bọ́ síta, ẹ máa fọn sínú atẹ́gùn, kátẹ́gùn máa gbà lọ kó máa fọn ká.
وفي البحر.
Àbí kẹ́ ẹ máa fọn sínú odò.
فوالله.
Ó ní mo búra pẹ̀lú Ọlọ́run tí mo sọ yìí o.
إن قدر عليه ربي.
Gbogbo tí mo ní ẹsẹ̀ ìtọ́lọ́run bá mi bá fi lè lágbára pé kó kó àkíní yìí jọ.
لا يعذبني عذابا ما حسب به أحد.
Èmi náà ti mọ̀ pé ìyín pàdé ìyà kan tó yẹ pé kò sí ẹni tó jẹ́rú ẹ̀ lálẹ́ kìámà tó tó èmi yìí, yìí sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ rẹ̀.
قال.
Wọ́n bá ṣe bẹ́ẹ̀.
ففعلوا ذلك به.
Àwọn ọmọ rẹ̀ wọ́n bá gba àsọ́lẹ̀ yìí, wọ́n sì mú ṣẹ, ó kú tán, wọ́n sun náà, wọ́n fọn ká.
فقال تعالى لأرض.
Ọlọ́run ọba tó nílẹ̀ tó ní gbogbo nǹkan ní wọ́n sọ fún ilẹ̀ rẹ̀ tó kó náà lórí pé ìrẹ́ lẹ̀mí.
قد ما حسيت.
Ẹ̀wọ̀ ẹrú mi, kí ni tó gbé ọ débi tó ṣeun tó fi ní kó sọ ọ́nà wọ́n máa ń sìn yẹn ni.
فقال.
Ọwọ́ ń sọ fọ́lọ́run.
أسستك يا رب.
Kò sí tó mú ṣe bẹ́ẹ̀, mo rí pé mo ti sì ọ́ púpọ̀ ni, ẹ̀rù rẹ̀ náà ló bà ní.
آه. بجلالي وبعزتي.
Ọlọ́run bá ní láti èmi náà ló bẹ̀ tó fi ní kó ṣe báyìí, mo wá fi gbọ̀ngbọ̀n mi àti bí mo ti tó mi mo fi búra.
فغفر الله له بذلك.
Ọlọ́run bá ní mo foríjì ọmọ rẹ̀, ẹ màláíkà, ẹ ṣílẹ̀kùn àlìjẹ́nà fẹ́ jẹ́ wọlé.
عباد الله.
Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run.
اتقوا الله.
Bàbá ní ẹ má láyà sọ Ọlọ́run ọba mọ́.
في السر والعلانية.
Wọ́n ní ká bẹ̀rù rẹ̀ bó ti ń pa búbú láàrin ìtàpá búbú ní kọ̀rọ̀ náà, má bàtọ̀ mi ènìyàn jẹ́ mọ́.
ومن طغى وآثر الحياة الدنيا.
Ọlọ́run bá ní gbogbo ẹni tó bá tayọ àlà tó sì sálẹ̀ ayé tó sàlẹ̀ sáà.
فإن الجحيم هي المأوى.
Ọlọ́run bá ní tó bá mọ iná jẹ̀hìn bẹ̀ ló padà sí. Ó ní kúrò ní kọ́kọ́ ní Àmọ́ tó bá bẹ̀rù Ọlọ́run bá lè kí ọlá.
ومن خاف مقام ربه. ونهى النفس عن الهوى.
Ó sì kọ̀ fúnra ara rẹ̀ nípa ìfẹ́ inú.
فإن الجنة هي المأوى.
Irú ẹni bẹ́ẹ̀, àlìjẹ́nà lòun ló padà sí lálìkí àmọ̀ níwájú Ọlọ́run.
يسألونك عن الساعة.
Wọ́n ti kóra wọn jọ ń bọ̀ wá bìrì ànábì pé ń jọ́ làlìkí àmọ̀ ṣẹlẹ̀.
أيان مرساها.
Ìjọ wo ló fẹ́ ṣẹlẹ̀ gan-an?
فيما أنت من ذكرها.
Ní ìtọ́ ẹ pé rẹ̀ Ànábì wa Muhammad, ìkìlọ̀ lá ní kó máa ṣe fún Ọ̀dọ̀ Ọlọ́run bá ní gbogbo ẹ parí sí, òun náà ló máa.
إلى ربك منتهاها. إنما أنت المنذر.
Ìta ní kí wà níbi ó ṣe òun náà ní pé sáà máa rán wọn létí, máa kìlọ̀ ẹ̀ fún wọn ni.
يرونها لم يلبثوا إلا عشية أو
Ọlọ́run bá ní fi wọ́n lẹ̀, ìjọ tó bá rí wọ́n padà rí pé àwọn ò tẹ̀ lu nǹkan kan nínú ayé, bí pé àwọn débẹ̀ láàárọ̀, àwọn kò ń bẹ̀ lálẹ́, àbá àwọn kò bẹ̀ débẹ̀ lálẹ́, àwọn kò bẹ̀ láàárọ̀ ni.
نجينا مع نجينا.
Ọlọ́run làá pẹ̀lú àti tó láò má ṣe pa wá rẹ́ pẹ̀lú àwọn tó parí Ọlọ́run.
تؤلكنا. ألقتنا مجانا.
Ìjọ tó ń dá ọdá lọ́fẹ̀ẹ́ ní ó sì sáré kọfẹ́ fún wa. Ọlọ́run mọ́sà fún alágbèénú ẹ̀sọ́ wa, wọ́n sàlékún máa fọlọ́ fún wa ní tuntun náà àrísìkí, wọ́n sà sàlékún aláfẹ́ fún wa ní sinmi ká tó kú, sinmi ìgbàtà wa kúrò, wọ́n jà fún sí lọ́lọ́, wọ́n sà fàánú rẹ̀ sí fún Ọlọ́run fún òdodo hàn wá, wàá rọ̀ wá sí láti máa tẹ̀lé, wàá fi jẹ́ bàjẹ́ hàn wá Ọlọ́run.